Gbogbo etí tó ń gbọ́ mi, Olódùmarè ọba tó ṣe ẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa kò ní fi wá sílẹ̀. Ọlọ́run yóò wá pẹ̀lú wa. Mo kàn fẹ́ sáré ṣe fídíò kékeré yìí. Ohun tó dẹ̀ kí n fẹ́ ṣe ni pé mo rí nǹkan kan nísìnyí tí ó pop up sí orí WhatsApp mi. Olófẹ́ kí n sáré fẹ́ ṣe fídíò yìí torí Yorùbá ní pé ibi tí ọ̀rọ̀ bá ti bá ní, ibẹ̀ náà ni èèyàn ti máa ń sọ. Ní tó fẹ́ jẹ́ kí n sọ níbi tí ó ti bá mi níbi náà ni. Ẹ rí bí ṣe rí àwọn ó dìgbà tí gbogbo wa bá tó gbà wípé there is nothing will work in Nigeria again, pé Nàìjíríà tájọ wà yìí, nǹkan kan ò ní ṣiṣẹ́ mọ́. Ní tí mo pọ̀ ni pé mo rí fídíò tí Ọọ̀ni ṣe tó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tó wà very very important tó yẹ kí gbogbo wa tó yẹ ká mójútó wípé there is nothing will work. Ọba yẹn sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ rí i pé láti jọ àwọn ọba yẹn dákẹ́ ìwọ̀n torí pé kò tí kàn wọ́n, but now dẹ̀ pé now sìn wọ́n ti rí i pé the suffering in the land is much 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 débi tí àwọn èèyàn ò lè bíà ẹ̀ mọ́. Wàhálà yẹn ti pọ̀ débi pé àwọn èèyàn ò lè bíà ebi èèyàn yẹn mọ́. Ìyàn yẹn ti pọ̀, ebi yẹn ti pọ̀, ìdààmú yẹn ti pọ̀, wàhálà pé àwọn ọba yẹn gán ti mọ̀ pé ó ti ń affect àwọn gán, ti ń rí traces pé this is going to be a break out tó jẹ́ pé Nàìjíríà yẹn máa padà pín pátápátá, torí pé ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún ara rẹ̀, ewu ni. Just imagine, within 8 months, wọ́n ti pa close to 2,500 people. Within 8 months, close to 2,500 ní àwọn Fúlàní yìí ti pa. Then wọ́n dẹ̀ ti kidnap close to 1,800 ni wọ́n ti abduct. Then fídíò kan tún wà, àwọn tí wọ́n create ní àwọn ọmọ tí wọ́n kidnap ní Èkìtì, ọmọ mẹ́fà, student mẹ́rin, teacher ẹyọ kan, driver ẹyọ kan, that is six. But unfortunate, márùn péré ni wọ́n release. The driver lost his life during the process. Then the government, or let me say the I mean the president have the gut to travel out of the country for I mean for vacation when the country is sink. That is why ta sọ pé àwọn tẹ́ ń dìbò fún yìí, àwọn tẹ́ ń pè ní èmi ló kàn yìí, they don't even love you. They are just like a they are, if I'm telling you, they are part of the problem that we have in Nigeria now, because they are the one who introduced these bandits, these terrorists in 2015. Àwọn ni wọ́n gbé kínní wa, àwọn ni wọ́n introduce kínní, àwọn ni wọ́n kó wàhálà ìbá wa náà sìn yìí. Bàbá ló jèso àjàrà, ọmọlẹ́yìn kan tí wọ́n sì ìjọba gọ́ọ̀mẹ̀ntì tó ní pé mo fẹ́ dépò, mo fẹ́ dépò. Just a few of them ni wọ́n jẹ èso àjàrà. Now look at this, millions of people that have lost their life during this process. Ẹ wá wo èèyàn tẹ́mi wọ́n ti bọ́, ẹ wá wo èèyàn tí ẹ̀mí wọ́n ti bọ́. Ẹ lọ count, ṣé ayé Jonathan lẹ fẹ́ sọ ni? Ẹ wá wo èèyàn tẹ́mi wọ́n ti bọ́. Eléyìí tó ti débẹ̀ ń sìn oṣù 8, ẹ wo life táwọn kìíní ti gbà within 4 days. Within just 4 days, ọba mẹ́rin ni wọ́n pa. Within just 4 days, ọba mẹ́rin, ọba aládé mẹ́rin ni wọ́n pa within 4 days. It shows that now they are going to village by village to kill our king. Then after that, they will not come, because pé ibi tí ẹ bá ti pa ọba, àwọn aráàlú á kúrò ńbẹ̀. That is strategies. Village tẹ́ bá ti pa ọba, àwọn aráàlú á sá kúrò. Nígbà tí wọ́n bá sá kúrò tán, àwọn á wá síbẹ̀, wọ́n á dominate ibẹ̀, wọ́n á ká àwọn èèyàn wọn síbẹ̀. They will not take that territory as their own territory. A dẹ̀ jókòó, a dẹ̀ ń wòran, a dẹ̀ sọ̀rọ̀, and then say Gani Adams òyìnbó ní Ghana láti jẹ́ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin àwa tí ń ṣe Yorùbá Nation ti pẹ́ kí Sunday Igboho tó dá ti ṣe. Then kí ni impact wọn ní Yorùbá Nation sìn? Kí ni impact wọn báyìí? Then kí ni impact ẹnì kọ̀ọ̀kan tá a pè ní warriors, tá a pè látàpè láwọn ajìjàngbara fún ìran Yorùbá? Kò wọ́n ní impact mọ́ náà níbi tí ikú bá ti ń pa ọmọdé, tó ti ń pa àgbà, tó yẹ pé the kidnapping is increased hours by hours náà. L'Àbújá ń sìn yìí, wọ́n ń wọnú ilé lọ kidnap àwọn èèyàn ni. Wọ́n ṣe kí ni o? Wọ́n ń wọnú ilé lọ kidnap àwọn èèyàn ni. Wọ́n wulẹ̀ dó pé wọ́n kì í ṣètà mọ́. Ebi tẹ̀bi tẹ̀tẹ̀ máa sọ pé when you go along the road, when you go along Ibadan Express Road, this road. No, now they will come to your house, knock your door, and then they are wearing uniform. Who is giving them military uniform? Since then that ti ṣe kínní, nobody is supposed to book. Then àwọn tí wọ́n wá ń jà pé kí ogun kó má kó ìran wọn, àwọn tí wọ́n ń jà pé kí ìran wọn kó má parẹ́, Nnamdi Kanu is fighting for his people.
Nnamdi Kanu is not killing people anyhow. Nnamdi Kanu is fighting for his people and his generation. Now, where is Nnamdi Kanu today? Where is Nnamdi Kanu today? Those who are fighting for their generation just to be peace in their own land. They are fighting for the peace in their own land. Where are they? Sunday Igboho, who is fighting for Yoruba, to fight for the peace in Yoruba land, where are they? But those who are kidnapping us, those who are killing us, those terrorists who are terrorizing us, those who are give us the sleepless night, they are enjoying and they're moving with escort around the city, around the town, around the village. A dẹ̀ ń pariwo pé nothing will work in that Nigeria. Let's come back to all our pastors who are just fake pastors here and there. Pastor Adeboye ni o, Pastor Oyakhilome ni o. No, who are you? No matter how you are, no matter how the get and you are a fake pastor. If that country is sink, àwọn àfa wa ni o, àwọn àfa wa lámúrúdú ni o, àwọn àfa wa ní kíni o, àwọn kan náà pẹ̀lú àwọn ní ṣéwù ni o, sheik ni wá ni o, sheik, you are fake sheik, fake ni ẹ. Tí ìran Yorùbá tó máa ń parun ẹ, babaláwo, Ifá ṣe kíní kan, Ifá gbèmí kíní kan, you also, you are a fake. If your generation is sink, if there is a trouble in your land, ṣé bọ́lọ̀ ń fún yín láwọn agbára yìí kẹ́ ẹ fi protect àwọn family yín, àwọn èèyàn, àwọn generation yín ni, kẹ́ ẹ fi protect àwọn ìran yín? Now, níbo ni ìran yín wà? Ìran yín sunkún ebi, ìran yín sunkún àti jẹ, ìran yín sunkún àti mu, ìran yín sunkún àti ná, ìran yín sunkún àti lò, ìran yín ń bẹ nínú ewu, ewu tó jẹ́ pé àwọn tí wọ́n ti pa, níbo ni kí family wọn fojú sí? Àwọn tí wọ́n ti gba ẹ̀mí wọn, where, níbo ló fẹ́ kí àwọn family wọn, níbo ló fẹ́ kí wọ́n fojú sí sìn? Then à ń sọ fún pé this is cannot work. If it cannot work, let everybody go on his own. But ṣé àwa tá ń pariwo yìí la fẹ́ ṣe ni? Kì í ṣàwa la fẹ́ ṣe. Ẹ̀gbọ́n tí Yorùbá sọ wípé bá àáfà tó níyàn ó mú ni, ọmọ ẹ̀ ò ní jẹ tíra, ọmọ ẹ̀ náà ò ní jẹ tíra. Gbogbo wa tá ń pariwo pé Yorùbá Nation la fẹ́ o, Yorùbá Nation la fẹ́ o, igbá la fẹ́ ni o, àwa la fẹ́ ni, ṣé àwa nìkan la máa gbénu Yorùbá Nation yìí ni? We are not the only one tó máa gbénu Yorùbá Nation yìí náà. Bí gbogbo wa la jọ máa gbé. Táyé bá da tán, ṣáwa nìkan la fẹ́ lò? Àwa nìkan kọ́ la máa lò. We will enjoy it together with our families and friends, and then even though the life will be more meaningful to us. Ẹ wo ohun tí wọ́n ẹ wo tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ wo problem táwọn èèyàn ń face sìn. People are facing a serious challenges tí wọ́n ń face báyìí. Ó ní agbára pé àti jẹ, ẹ wá wò ó, àti jẹ, àti jẹ, àti mu, àti jẹ wá di ọ̀ràn, ọ̀ràn gidi ni o, ọ̀ràn ńlá, ọ̀ràn ńlá. Ó ní àti jẹ ó wá di ìlú rọgbọ. President ń lọ fún vacation. Vacation orí burúkú wo ni president ń lọ? Ìlú wà nù nira e ó, ìlú wà nù nira. President wo, báwo ló, ọ̀nà wo ló fẹ́ gbà lọ gan? Báwo ló ṣe fẹ́ lọ? Ìlú wà nù nira, ó dẹ̀ pẹ̀rẹ̀ ní president, ó pẹ̀rẹ̀ ní pé wà ní òun lọ fún vacation. Vacation wo ló ń lọ fún? Vacation wo òun ni president tí ìlú bẹ́nu nira? Vacation wo ló ń lọ fún? Vacation wo òun ni president tí ìlú ń bẹ́nu dààmú? Vacation wo ló ń lọ fún? Ìnira wà ń lù, àti jẹ́gán lè ẹ́n. Ṣé bẹ́ẹ̀ ṣe bájọba rẹ̀ ẹ̀ bá báyìí? Kí ló dé tí nǹkan ń dàrú sí lójoojúmọ́? Why can't we ask ourselves why things is worse day by day? Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Náà ó ti kan gbogbo wa. It is not only Tinubu alone. Èmi ló kàn will enjoy his life. Èmi ló kàn will live flamboyant life. Èmi ló kàn will have private jet. Èmi ló kàn máa náwó ìjọba, ó máa jẹ́ǹjẹ́ ọ̀fẹ́, ó máa sunlé ọ̀fẹ́, ó máa wọṣọ ọ̀fẹ́, ó máa gba medical ọ̀fẹ́. Then àwọn tí ó wá sọ wípé òun ló kàn ń kọ́, àwọn èèyàn nǹkan, àwa ń kọ́. We are facing the problem. Wàhálà yẹn ń wọlé tọ̀ wá. We are the one. Àwa gẹ́gẹ́gẹ́gẹ́ ló kàn now. Èmi ló kàn láti now. Àwọn àmàbìrà wa léèrè, ṣé ní ti dáadáa ni àbí ní ta burú? Èmi àti ẹ jẹ́ ká wò ó. Ṣé n tó kàn wá lọ́wọ́lọ́wọ́ báyìí, n tó kàn wá lọ́wọ́lọ́wọ́ bá lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí ni o, ohun tó jọ ń kan èmi àti iná tó ń jó wa lábẹ́ aṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé dáadáa ni àbí ìdàkejì ẹ̀? Ṣé ní dáadáa ni àbí ìdàkejì ẹ̀? Ẹ sọ fún Tinubu kó resign. Call for urgent resignation of President Bola Ahmed Tinubu àti igbákejì ẹ̀. Ẹ dissolve Nàìjíríà. À ń pariwo, this is not working anymore. Kò ṣiṣẹ́ mọ́. Ìlú tí àwọn ará ìlú bá ti ń sun ẹkún, Ìlú tí màá kan dẹ̀ ń sun ẹkún, máa yẹn dẹ̀ ń sun ẹkún, ó lóun mọ iye tó máa ń fún àwọn èèyàn léèdè. Ó ní ṣe bọ́dọ̀ wa ni wọ́n ti ń gba passport. Ó ní ìlú lé ara àwọn tí wọ́n dẹ̀ dìbò fún Tinubu yìí ni, and then they are crying, ebi, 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 ebi. I will just imagine báwo làwọn èèyàn ṣe ń live, tí wọ́n á dẹ̀ tún jí láàárọ̀, tí wọ́n á dẹ̀ tẹ́ everything so ṣe normal. Tẹ́ ẹ̀ bọ́ sórí street, kẹ́ block every àwọn kan ò àwọn country kan ò lè tó báyìí, wọ́n ti block everywhere. Why tó jẹ́ pé suffering and smiling, we all based on suffering and smiling in that country? Ó ti kí ló dé? Ṣé ìyà fẹ́ jẹ wá pa ni? Abẹ́ jẹ́ ká ronú wò ni pé kíní yìí ẹ̀kan ló yẹ kó bó àjọ jà ẹ̀kan ní ìnira yẹn pọ̀. Ìnira àwọn tó wà l'abroad gan, we are feeling that pain more than those who are living in that country. We are feeling the pain seriously, serious and serious. We are feeling that pain of bad government, bad leader who doesn't care about their people. They only care about their pocket. If we all remember vividly, the woman, ìyàwó ẹ̀ sọ wípé àwọn akèrè àgbà wọ́n ti nómi ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójú tó dé, àwọn ò wá sí Aso Rock láti wá kó Nàìjíríà jẹ, àwọn tó wá ná owó tàwọn ni. Then kí ló dé tí wọn ò náwó wọn kí nǹkan kó dẹ̀rọ̀? They know how to tackle this situation. They know how to tackle this issue. Why tí wọ́n ṣe fail? Complete 8 months, 8 months of suffering, 8 months of poverty, 8 months of sorrow, 8 months of cry, 8 months of problem from one place to another. People are crying day by day, and the things is worsening day by day. Not even solution from the government. And he's still travel all over the world. He's going for vacation. Vacation for what? Vacation for what? If you are not capable of doing this, instead of you spoiling your name, is resign. Nobody's, nobody, nobody. Let me just tell you the truth. Nobody is capable of controlling Nigeria. Ìlú tí Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ bínú sí ni. Even though I don't want to mention those prophets. Let Jesus Christ, let Anabi Muhammad, let Orunmila come back and try. They will fail. Woefully ni o, wọ́n máa fail. Because that country, it is not more registered in the ministry. The country is expired and the country is collapsed. Nothing is working, nothing is moving. Everybody is living ghost. Nigerian is living ghost country. Wọ́n sọ pé a living ghost country, country yóò ti kú, ó wá exist. Àmọ́ sọ pé àwọn kan àkúdàáyà, àkúdàáyà Nàìjíríà, kí ló yìnbó àkúdàáyà? Ẹ̀sùn mọ́ létí ní àkúdàáyà. Orí Nàìjíríà ti di orílẹ̀-èdè àkúdàáyà. Nàìjíríà yẹn àkúdàáyà ni, ghost country. Nigeria is a ghost country. Ghost country ní Nàìjíríà. Àwọn tó ń gbé bẹ̀ ghost, ìjọba ghost, olóṣèlú ghost, aráàlú ghost. Because ìyà yìí ti pọ̀ jù. Ah, ìyà yìí ti pọ̀ jù. We feel that pain. Ìyà yẹn ti pọ̀ jù. Ọ̀nà wo la wá fẹ́ gbà? Aképele ẹ gbà wá, wọ́n ṣe wọn àríṣe aképe Olódùmarè bẹ́ẹ̀ kí lolo ẹ ta. The best thing, gbogbo ayé ń pariwo pé ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín. Àwọn tó ń ṣèwé náà, wọ́n ní Ọlọ́run sọ pé ká pín, ká pín, ká pín, ṣùgbọ́n nítorí táwọn èèyàn yìí fẹ́, ẹ̀dẹ̀ ó di wa, ẹ̀dẹ̀ di wa lówó mú. Ẹ pín náà, ẹ pín. Ẹ jẹ́ kálukú máa lọ. Ẹjọ́ abẹ́yìn ni, ẹ já máa lọ abẹ́yìn. Ẹ jẹ́ kálukú máa lọ lé bàbá tó bí lọ́mọ. Àjọra, àjọra lásà, àjọra níwà, àjọra lédè, àjọra níṣe, àjọra from nowhere. We are not resemble. Àdẹ̀lé padà jọra. Àwọn bàbá yìí, wọ́n ti sọ ṣáájú kí wọ́n tó lọ. Awólọ́wọ̀ sọ tiẹ̀, Nnamdi Azikiwe sọ tiẹ̀, Ahmadu Bello sọ tiwọn. Wọ́n sọ wípé Nigeria is just is I mean, it is for the British benefit. Why are we still holding ourselves? Yorùbá ní má fọkọ mi dálà, má fọkọ mi dáná, ìjọ kan lèèyàn máa ń kọ́. Ẹjẹ́ akọ kínní lọ́jọ́ kan yẹn dìde. Ẹ má jẹ́ kó nígbà tí kú bá tó ń pẹ́ nìkọ̀ọ̀kan. Mo wo fídíò kan, èèyàn kan ó sì wo sùsùn, ó sì mọ̀ọ́mọ̀ pa ẹ̀mí ara ẹ̀ nígbà tá a ti jẹ balẹ̀. Ó dẹ̀ wo, ó dẹ̀ rí pé tírélà yẹn ń bọ̀, ó dẹ̀ kó sẹ́nu tírélà yẹn, ó dẹ̀ para ẹ̀. Àbá, kí ló dé?
Àwọn èèyàn ń para wọn, àwọn èèyàn ń commit atrocity, àwọn èèyàn ń para wọn, àwọn èèyàn ń dẹ̀mí ara wọn légbodò. Kò délé tí Ọlọ́run gan ò, ilé tó Olódùmarè gan ò sì fẹ́, ilé tó Ọlọ́run ò fẹ́ kẹ́ ẹ dédé gba ẹ̀mí ara. Ṣùgbọ́n àwọn èèyàn ń gba ẹ̀mí ara wọn látàrí pé kò sí ọ̀nà àbáyọ. There is no hope in the north, there is no hope in the south, there is no hope in the east, there is no hope in the middle, there is no hope in the center. And then what is again? They decide to kill themselves. Wọ́n ní ikú yá jẹ̀sìn lọ, ikú yá jẹ̀sìn lọ nìkan tí wọ́n ṣeun. Ẹ dákun, ẹ já pín, ẹ já máa lọ. Ìnira yìí pọ̀, ìnira yìí pọ̀ ju. Ẹ já máa lọ, ẹ jọ̀ọ́, ẹ já máa lọ. Yẹn dìde, ẹ má sọ pé yóò da, yóò da mọ́, ilé ò lè dà. Ẹ mójú kò mí pé yóò da. Ẹ dákun, abẹ̀bẹ̀ ni, ẹ já máa lọ o, ẹ já máa lọ o. Gani Adams, má ti torí owó, já máa lọ. Ẹ tú Nnamdi Kanu sílẹ̀, ẹ jẹ́ kí àwọn Biafra náà máa lọ. Tá a bá lọ láyé ara wa, á bẹ̀ tá ara wa, á dẹ̀ lè ní nǹkan rere bára wa ṣe, á ní nǹkan rere bára wa ṣe. Mo wí tèmi náà o, nǹkan le o, nǹkan le o. Àmọ́ iye nǹkan tá àdúrà ò sì ràn, torí pọ́wọ́ ìjọba ló ti wá. Ohun tó ń bẹ́lẹ̀ yìí, àdúrà ọ̀ràn o. Àwọn èèyàn ń gba àdúrà o. Ah, Nàìjíríà, wọ́n ń gba àdúrà ọ̀sán, òru, àárọ̀, wọ́n ń gba àdúrà o. Àmọ́ ibi tó dé yìí, Ọlọ́run, àdúrà ti ṣe tí àwọn gọ́fìmẹ̀ntì Nàìjíríà tì. Ohun tó lè ṣe òun náà ní kó kálukú sí kíni o, kó kálukú pín. Yorùbá ní bàbá ṣe ń gbà, Yorùbá àwọn ní bàbá ṣe ń fàyà ṣe, ká máa gbàdúrà sí i, a máa jà pé ká pín, a máa bẹ́ lọ́n tí pé wọ́n lọ́n jẹ́ kí ni kò ṣe ṣe. A máa bẹ́ lọ́n, a sì máa jà, a sì máa lọ pé a fẹ́ lọ, a wà bọ́ta, a di gbogbo ọ̀nà tó yẹ ká di là á di, àwọn tó yẹ ká di náà ní di ọ̀nà kan sọnù. Àmọ́ pé a dúró sí ní tá a dúró sí, ibi tí ó já sí, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́n. Kọ́lọ́n jẹ́ kọ́rọ̀ wọ́n já sí bèrè ara àánú gbà ó. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ ṣe dá olórí ibú ni.